Fẹ́ o.
Àmín.
Bàbá Mudiru Markaz Agodi bẹ́ẹ̀ bí.
Adamallahu hayatahu.
Bàbá wa fọ́ wa àdúrà gbà bẹ́ẹ̀ ní ẹgbẹ́ wọn.
Adamallahu hayatahu.
Àwọn bàbá wa Khalifa wa Kẹyẹdé wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
Adamallahu hayatahu.
Bí ojú wa ti lọ́dọ̀ gbogbo yín, àwọn bàbá wa àfọ́ wa Mísánà Kọ̀ríb.
Adamallahu hayatahu.
Gbogbo yín la fi kíkíta kí bàbá la fi kí yín. Ọ̀dà lójú pé bẹ́ẹ̀ bá dàbí sí eré ń san bọ̀ wálẹ̀. Bá a ti ṣàdúrà fún àwọn bàbá ni wọn lábàá kékeré àmọ́ fi gbà ńlá Ọlọ́run ti dáadáa padà rẹ̀ fún àwa náà. Àyè tọ́lọ̀ ń fi ẹnìkọ̀ọ̀kan yín sí dákọ̀ ọlọ́mọdé ló kàn padà sí ikú.
Àmín.
Ala Muhammadu Rasulullah. Gbogbo ẹ̀yin ẹbí màmá wa tí wọ́n lọ, a kí yín pé ẹ kú aráfẹ́ra kú màmá, ẹ kú àsẹ̀yìndè, ẹ sì kú ní tí wọ́n padà kángun gbogbo wa náà. Àwa yìí kú kan ò sí. Kí Ọlọ́run jẹ́ kí àtibọ̀tán gbogbo wa ó dára ni. Àtibọ̀tán náà ni àgbà tí Ọlọ́run ń tọ́ ẹnu wa sí nígbà tí à ń ṣàdúrà fún àwọn bàbá wa pé Ọlọ́run fi ń hàn wọ́n. Ọlọ́run fi ń hàn wọ́n wípé bí àtibọ̀tán wọn bí yóò ti rí látara ntọ́lọ̀ ń gbélé wọn lọ́wọ́ tó ní kí wọ́n máa yàn, ntọ́lọ̀ ń bá gbélé wọn kálukú lọ́wọ́ ní ọmọ yàn. Bí wọ́n bá ń sọ fún yín pé ṣèyí má ṣe yí òun yìí ni kò sí, kò ní pẹ́ ni wọ́n fi ní dánidání wọ́n ṣàgbà kọ́nikọ́ni èyí tọ́lọ̀ ń dá máa yàn ó ti gbà wájú. Báyìí bá ń sọ fún wa yìí pé yàsí yìí ibi tọ́lọ̀ ń dá máa òun náà ni wọ́n máa wù. Èyí tọ́lọ̀ ń dá bàbá tọ́lọ̀ ń dá mọ́ bàbá wa ni pé káwọn ṣàwà kọ́ ayé lẹ́kọ̀ọ́. Ìlú yàn wá yí pé kí wọ́n máa bọ́ eré mímbà rí, wọ́n máa sọ ẹ̀kọ́ ara wọn fún ìlú. Ọlọ́run á gbé ilé wọn lọ́wọ́ yí pé àwọn ògo wẹrẹ táwọn sọ dèèyàn ní. Alhamdulillah.
Alhamdulillah.
Alhamdulillah. Alhamdulillah rabbil alamin.
Alhamdulillah rabbil alamin.
Èyí tí àwọn bàbá wa ní kí a ṣe, bó tilẹ̀ já sí pé kì í ṣe pé apalẹ̀mọ́ eléyìí ń wá, ṣùgbọ́n àdúrà wọn nínú ọkàn wọn ní gbogbo ìgbà tí wọ́n máa fi sábà ránṣẹ́ sí wa, ó ti jẹ́ kí ọkàn wọn balẹ̀ yìí pé gbogbo ìgbà táwọn bá pè wá náà ni kọ́dà bó ṣe paasi táwọn òkè wa báríkà, èyí tá a bá ṣe ìmúnà lọ tẹ́ àwọn ní ọrùn gẹ́gẹ́ bí ìfẹ́ tí wọ́n ní sáwọn tí wọ́n bí wa. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت ونبلوكم بالشر والخير فتنة وإلينا ترجعون.
بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت ونبلوكم بالشر والخير فتنة وإلينا ترجعون.
Àtàkù lẹ́yìn màmá wa Hawa àbí Halima tí wọ́n lọlé. Àwọn ìlọ́lọ́run fi pé ó sí Ọlọ́run. Àwọn tó fi pé ó sí Ọlọ́run ló fi pé gbogbo àwọn Mùsùlùmí wípé a kì í kú tẹnìkan mọ́ tẹnìkejì. Oníkálukú ń bọ̀ wá kú tiẹ̀ ní. Ẹni tí ẹ bá wá kú kọ́sẹ̀ sàárù àtibọ̀tán tó ń fẹ́ kọ́gbẹ̀yìn ń. Kúlù nafsi za'iqatul maut, gbogbo ẹni tọ́láyé náà ni ó kú. Wa nabluukum bish-sharri wal khayri fitnatan wa ilayna turja'un.
كل نفس ذائقة الموت ونبلوكم بالشر والخير فتنة وإلينا ترجعون.
Bàbá kú tán, Olúwa ní nabluukum bish-sharri wal khayri fitnatan. Iṣẹ́ ibi tẹ́ ẹ ṣe láyé á dán yín wò nítorí pé ẹgbẹ́lé ayé ṣiṣẹ́ bí látara àdánwò iná láti sọ rìsọ́ọ̀tì yín fún yín.
Iṣẹ́ bí tẹ iṣẹ́ rẹ tẹ́ ṣe láyé á dán yín wò látara sẹ́tẹ̀ gbélé ayé ṣe tọ́jú oore, látara àdánwò láti fún yín ní rìsọ́ọ̀tì yín. Nítorí pé bọ́lá wọn ọba dá ẹni ó ṣiṣẹ́ rẹ wò, gbogbo ẹni táwa rí lọ́ọ̀kan pé oníṣẹ́ rẹ ni nínú ìbá máa ń jẹ́ oníṣẹ́ rẹ, ṣùgbọ́n Ọlọ́run dẹ́lòmíì yóò jẹ́ oníṣẹ́ rẹ lójú ayé, Ọlọ́run sì máa ju ara rẹ̀ lọ.
نبلوكم بالشر والخير فتنة وإلينا ترجعون.
Ìmáàmù Abu Hanifa ojú kún nínú lẹ́jọ́ kan lọ́wọ́ lọ sí ọjà, ó lè ṣe fàájì. Èmi títí ṣe fàájì lọ́wọ́ á rí olè tí ó bọ́ síwájú ẹni tó pàtẹ èso ápùlù, ó wá jí mú ọlọ́jà ọ̀mà. Ìmáàmù sì rí olè yìí wá sún síwájú lọ́wọ́ pàdé ẹnìkan tí ń pè ẹ̀bùn mi torí Ọlọ́run, ẹni ọlọ́run bá bò ó bù mí. Ọwọ́ ọkọ̀ ọba kò ápù tó mú ọwọ́ agbèlè lọ́wọ́ gẹ́gẹ́ bí ẹni tó ṣiṣẹ́ Ọlọ́run. Nàbùlùkùn bí sáré wọlé
والخير فتنة وإلينا ترجعون.
Ìmáàmù wa lè gba abá olè ẹni ẹlẹ́ni gbégbá rẹ̀ síwájú, òsì bọ́ bẹ́ẹ̀ òsì mú. Ìta wa mú kì í ṣe bọ́ jẹ́ fúnra rẹ̀. Eléyìí tó wá ní ògùn torí Ọlọ́run, ẹni Ọlọ́run bá bọ̀ ògùn ó tó wá gbé lé lọ́wọ́, ó ní bẹ́ẹ̀ ni. Alahassanatu bi asri amusaliya bẹ́ẹ̀ bá sì ní sẹ́ dáadáa ládàá 10 ní ẹgbàá. Nígbà ń bá sí tí mo ṣe léyìí tí mo gùn torí Ọlọ́run tí mo fi ní ládàá 10 tí mo sì jalè, tó já sí pé téèyàn bá ṣiṣẹ́ bí ẹ̀san bí náà ní ọgbà ẹyọ kan. Ó lọ bá fún mi ládàá 10 tó bá wá yọ ẹyọ kan tó fi dípò ṣe bí tí mo ṣe nì. Àṣẹ pé lẹ́sẹ̀ wọn jẹ́ Ọlọ́run lọ́wọ́.
ذائقة الموت ونبلوكم بالشر والخير فتنة وإلينا ترجعون.
Tọ́wọ́ jẹ́ sí pé báyìí lọ́lọ́run bá ti ṣe ìbá dà, ṣùgbọ́n Ọlọ́run kì í ṣe bẹ́ẹ̀. Ìmáàmù wa sọ fún pé bó o ti ronú ni ìyíhun kì í ṣiṣẹ́ Ọlọ́run. Al-jasā'u al-ihsān illa al-ihsān. Ẹni tí a bá wájú Ọlọ́run tí ó gbẹ̀san dáadáa tó bá déwájú Ọlọ́run o, kò sí nǹkan míì tá a fi san dáadáa ju dáadáa lọ o, dáadáa lọ́lọ́run máa fi san dáadáa o. Eléyìí tó ṣe yìí kì í ṣe dáadáa torí pé inna Allaha ta'ala tayyib la yaqbalu illa tayyiba. Ọlọ́run ọba ọba tó mọ́ ni o, onígbà kankan lọ́wọ́ ẹrú àfi kó jẹ́ nǹkan tó mọ́. Kó ń kálukú akáyẹsẹ̀ wa wò nígbà tó lọ́wọ́ ọba kún wa níkú. Ìyá kì í bá ní kú o, kápẹ́ nígbà tí ìyá wa ti kú, ìyá wa ti kú, kú tiwa pọ̀ mọ́ tiẹ̀, kó ń kálukú ń bọ̀ wá kú tiẹ̀. Bàbá kì í bá ní kú o, ọkọ kì í bá ìyàwó rẹ̀ kú o, ìyàwó kì í bá ọkọ rẹ̀ kú o. Òǹkálùkù ló ní kú tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ tí ó kú. Òǹkálùkù ó palẹ̀ máa bóun ti fẹ́ kálíbọ̀ tá àwọn orí kó tó dijọ́ tó ń kálukú ó kú. An-nafsu tabki ala dunya wa qad alimat.
وقد علمت أن السلامة فيها ترك ما فيها.
Gbogbo ọ̀làdélé ayé tá a bára wá lé ayé. Àbẹ̀rẹ̀ lọ́dọ̀ ẹni tá náà wá wá pé kí ni ìdí rẹ̀ tó fi rán wa wá. Kí lè tòótọ́ nílé rí wa? Gbogbo wa wá gbèrú àwọn ayé báyà. Aláwa láṣètò lọ́lọ́run lọ́wọ́. Bàbá wa ṣe ìtì ọ̀dà, ó ti ṣe ń ṣe yìí. Yóò ní bí tọmọ ẹnìkan bá bàjẹ́ tọmọ ẹnìkejì onídàá mo fi tiẹ̀ tó tèmi ṣe ni wàkọ́dé àlè máa ti.
أن السلامة فيها ترك ما فيها. أن السلامة فيها ترك ما فيها.
Ẹni bá payé títí ọ̀wá imáyà tó dúró bọ́lọ̀ ti dáhùn. Òun náà ni ó là níwájú Ọlọ́run subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala mursalin AlhamduliLlahi.
ربنا إليك بشيخ يقول عليك بصالحين في زمرة المرسلين.
Bàbá ní